Ṣe dúpẹ́ àti pé mi ò mọ̀re.
Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì máa ń ṣe títóbi mi. Lẹ ṣe dá mi sí o bàbá, lẹ ṣe dá mi sí o bàbá.
Kì í ṣe mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì máa ń ṣe títóbi mi. Lẹ ṣe dá mi sí o bàbá, lẹ ṣe dá mi sí o bàbá.
Olúwa ló nílẹ̀, ayé atẹ́kùn rẹ̀. Ẹ gbórí yín sókè, ọba ògo wọlé.
Olúwa ló nílẹ̀, ayé atẹ́kùn rẹ̀. Ẹ gbórí yín sókè, ọba ògo wọlé.
Olúwa ló nílẹ̀, ayé atẹ́kùn rẹ̀. Ẹ gbórí yín sókè, ọba ògo wọlé.
Olúwa ló nílẹ̀, ayé atẹ́kùn rẹ̀ o. Ẹ gbórí yín sókè, ọba ògo wọlé.
Wá sáré wá, Ọlọ́run ìfẹ́, àdúrà lọ, àdúrà lọ.
Wá sáré wá, Ọlọ́run ìfẹ́, ajú méjì lọ, ajú mẹ́ta lọ.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi yóò máa yọ̀, èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ ga.
Èmi wò, èmi wò, èmi wò, òrìṣà, òrìṣà ọpẹ́ yẹ bàbá.
Èmi wò, èmi wò, èmi wò, òrìṣà, òrìṣà ọpẹ́ yẹ bàbá.
Ó ṣe mí láàánú, èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o.
Sọ fún bó ṣe wù.
Sọ fún bó ṣe wù.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún bó ṣe wù.
Sọ fún bó ṣe wù.
Gbogbo ènìyàn.
Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣe wù.
Mo bí tí mo ti bẹ̀rẹ̀, mo bí tí mo dé, mo bí tí mo ti bẹ̀rẹ̀, mo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá mo dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Tìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba.
Tìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba o.
Tìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba.
Tìyìn, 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 mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, ọba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ọlá, ògo ni fún ọ. Agbára àti pàṣẹ tìrẹ. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà rẹ.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti pàṣẹ tìrẹ. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà rẹ.
Tó fi fẹ́ràn mi, èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìfẹ́ ńlá tó fẹ́ mi.
Fún ìfẹ́ rẹ̀ sí mi lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, èyí tó fi gbé mi ró, èyí tó fi gbé mi ga, tó ń fún mi pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ ní ojoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi júbà rẹ o, èmi mọ rírì oore rẹ àti àánú rẹ àti títóbi rẹ lórí ayé, mo sọ wípé o ṣé. Èyí fún ìfẹ́ tó fẹ́ mi, èyí fún dídára sí mi, èyí fún ìfẹ́ láti wọ́n fi hàn sí mi nígbà gbogbo, àì láti mọ mú mi pọ̀ ní agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí nígbà gbogbo, láti mọ gbé mi ga, láti mọ gbé mi lékè, láti mọ mú mi tayọ nígbà gbogbo, láti mọ mú mi ṣe rere, àti láti mọ fẹsẹ̀ mi lé ọ̀nà ìtọ́jú àtọ́ láti mọ rìn nígbàkúgbà. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn ògo ni fún orúkọ rẹ. Ayérayé, ológo tó ju gbogbo gbogbo, orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Nítorí pé ìwọ fẹ́ mi, àní ó fẹ́ mi ju pé mi gan ṣe fẹ́ ra mi lọ. Àní ó fẹ́ mi, ó sì dára sí mi, ó fi fẹ́ hàn sí mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú gbogbo, nínú àjò gbogbo. Èyí tí ó fi kọ́ mi, tó fi tọ́ mi, tó fi darí mi, tó fi gbé mi lórí sókè nígbà gbogbo, èyí tó fi gbé mi ga, tó fi sọ mi dayọ̀ nígbà gbogbo. Ó mú ayọ̀ gbàlà kọ́mọ, káyọ̀ ayọ̀ gbàlà kọ́mọ kúnnù mi nígbà gbogbo. Ó sì fi mí mọ ọ̀nà tó tọ́ àti láti mọ rí. Ògo ni fún orúkọ rẹ. Mo dúpẹ́ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, tó fi dára, tó fi bá mi ṣe. Ìjẹ́ pé òwò ti wà búburú àti ẹ̀ṣẹ̀ àti àìgbọ́ràn mi, àní títa gidi tí mo ní, àní láti mọ láti ta mí nù, àní láti kọ̀ mí sí, láti ta mí, láti fi dá mi lóhun kóhun kan. Olúwa, o ṣé. Ìfẹ́ lábí èyí ò mọ mọ rírì rẹ̀. Àní mo sọ wípé o ṣé fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tó fi ṣe mí lóore nígbà gbogbo, èyí tó fi tì mí lẹ́yìn nígbà gbogbo, èyí tó fi yágbára fún mi nígbà gbogbo. Ògo ni fún orúkọ rẹ títí lèmi ọmọ yìí mọ̀ orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. À ń kà nínú ìwé Deuteronomy orí 6. A kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5 rẹ̀. Deuteronomy orí 6, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5 rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ìwọ̀nyí ni òfin,
Ǹjẹ́ ìwọ̀nyí ni òfin,
ìlànà àti ìdájọ́
ìlànà àti ìdájọ́
tí Olúwa Ọlọ́run yín ti pa láṣẹ
tí Olúwa Ọlọ́run yín ti pa láṣẹ láti máa kọ́ yín,
láti máa kọ́ yín, kí ẹ̀yin kí ó lè máa ṣe wọ́n ní ilẹ̀
kí ẹ̀yin kí ó lè máa ṣe wọ́n ní ilẹ̀
níbi tí ẹ̀yin gbé lọ láti gbà,
níbi tí ẹ̀yin gbé lọ láti gbà,
kí ìwọ kí ó lè máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ,
kí ìwọ kí ó lè máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ,
láti pa gbogbo ìlànà rẹ̀ àti òfin rẹ̀ mọ́
láti pa gbogbo ìlànà àti òfin rẹ̀ mọ́
tí èmi fi fún ọ,
tí èmi fi fún ọ,
ìwọ àti ọmọ rẹ,
ìwọ àti ọmọ rẹ,
àti ọmọ ọmọ rẹ, ní ọjọ́ ayé rẹ gbogbo, kí ọjọ́ rẹ kí ó lè pẹ́.
àti ọmọ ọmọ rẹ, ní ọjọ́ ayé rẹ gbogbo, Kí ọjọ́ rẹ kí ó lè pẹ́.
Nítorí náà gbọ́,
Nítorí náà gbọ́, Ísírẹ́lì,
Ísírẹ́lì, kí o sì mọ kíyèsí láti ṣe,
kí o sì máa kíyèsí láti ṣe,
kí ó lè dára fún ọ, àti kí ẹ̀yin kí ó lè máa pọ̀ sí
kí ó lè dára fún ọ, àti kí ẹ̀yin kí ó lè máa pọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀,
ní ọ̀pọ̀lọpọ̀, bí Olúwa Ọlọ́run wa, Ọlọ́run àwọn bàbá rẹ ti ṣe
bí Olúwa Ọlọ́run bàbá rẹ ti ṣe
ìlérí fún ọ, ní ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin.
ìlérí fún ọ, Ní ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin.
Gbọ́, Ísírẹ́lì,
Gbọ́, Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni.
Olúwa Ọlọ́run wa, Olúwa kan ni. Kí ìwọ kí ó sì fi gbogbo àyà rẹ
Kí ìwọ kí ó sì fi gbogbo àyà rẹ, àti gbogbo ọkàn rẹ,
àti gbogbo ọkàn rẹ, àti gbogbo agbára rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
àti gbogbo agbára rẹ, Fẹ́ Olúwa Ọlọ́run rẹ.
Amen.
Amen.
À ń sọ̀rọ̀ nípa ìfẹ́. Ọlọ́run pè wá sí àkíyèsí nípa ìfẹ́. Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ̀yin wípé kí ni, ní gbogbo ọ̀nà, ní gbogbo ìrìn àjò ayé wa, a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní ìfẹ́ èyí tí ó múnádóko. A gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní ìfẹ́ èyí tó kójú òṣùwọ̀n. A gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ èyí tí kò ní ẹ̀tàn nínú. A gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ èyí tó ṣe gbáralé, tó ṣe gbẹ́kẹ̀lé, èyí tí kì í yẹ̀. A rí i pé ìfẹ́ yìí, kí ni àwọn ìdí tọ́lọ́run fi pa ní àṣẹ, tó fi pọ́n di dandan láti pé ká ní ìfẹ́ yìí? Ẹ rí i pé nínú àwọn òfin Ọlọ́run tá a bá ń sọ, tọ́lọ́run bá ti fẹ́ mẹ́nu bà ìfẹ́, yóò máa sọ pé òfin ńlá, àbí kó sọ pé òfin tó tóbi jù, àbí òfin tó ga jù, àbí òfin tó nípọn jù, òun náà ní kí ni? Ìfẹ́. So àwọn òfin yòókù, kí sáwọn òfin tó fi ẹni wọ́n ni.
Wọ́n yẹ sàwọn òfin tó fúyẹ́, ṣùgbọ́n kí ló dé tí ìfẹ́ fi jẹ́ òfin tó dára jù? Ìdí ni wípé number one, àkọ́kọ́, tó bá ti ní ìfẹ́, tó sì pa òfin yìí mọ́, tí ń ṣe ìfẹ́ yìí, ó ti ní ohun gbogbo. Ẹ jẹ́ ká mọ lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Kò dá mi lójú wípé a lè kúrò nínú ẹsẹ̀ Bíbélì ní òní. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀la inú rẹ̀ náà ni a ti tẹ̀síwájú, nítorí pé bá a ṣe ń rush rẹ̀ kò fi gbogbo ara tẹ́ mi lọ́rùn, kò sì gbogbo ara mi lọ́rùn. So mo fẹ́ ká mọ farabalẹ̀ tú àwọn ẹsẹ̀ Bíbélì lẹ́yọ kọ̀ọ̀kan. Ní àkọ́kọ́, a rí i pé ó sọ wípé kí ni ìjẹ́ ìwọ̀nyí ni òfin náà, òfin, ìlànà àti ìdájọ́ tí Olúwa Ọlọ́run yín ti pa ní àṣẹ láti máa kọ́ yín, kí ẹ̀yin kí ó lè máa ṣe wọ́n ní ilẹ̀ níbi tí ẹ̀yin gbé ń lọ láti gbà. Èyí ni ìlànà àti òfin àti àṣẹ tí Ọlọ́run ti pa láṣẹ láti máa kọ́ mi, láti máa kọ́, láti máa kọ́ ẹnìkọ̀ọ̀kan wa, láti máa fi ṣe ìlànà ní ilẹ̀ tí a lọ gbà. Ìyẹn ni pé ní ilẹ̀ tí a ti wà, nítorí pé ó ti mú wa wọ ilẹ̀ ìlérí èyí tí ń sàn fún wàrà àti fún oyin láti ọjọ́ tó ti pẹ́. Ohun ìpele tá a wà ní láti lé gbogbo àwọn ẹni bí ìlànà búburú àwọn kan, láti lé wọn bá àti láti gbẹ ẹ̀tọ́ wa padà. Nígbà tí ó mú wa wọ ilẹ̀ ìlérí tí ń sàn fún wàrà àti fún oyin ni, ìgbà yẹn ló tó sọ wá di alágbára láti lè mọ lé àwọn ẹni tí wọ́n kó wa lẹ́rú, kó wa lẹ́rú, láti mọ lé wọn bá àti láti mọ gbẹ̀tọ́ wa padà. So lórí ilẹ̀ yìí, ohun tó ń pè wá sí àkíyèsí sí òun náà ni wípé kí ni a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ń pa òfin àti àṣẹ rẹ̀ mọ́. Èyí ni pé òun náà ni kí ni o, ìfẹ́. So ìfẹ́ ní lórí ilẹ̀ yìí, ó lè pé ohun tó Ọlọ́run sọ fún wa ni wípé a gbọ́dọ̀ máa rántí láti máa ṣàṣàrò nínú àwọn òfin nígbà gbogbo, kò gbọ́dọ̀ kúrò ní ẹnu wa. So nígbà tó pé òun ti gbà fún wa, òun ò gbà fún wa nípa ẹ̀tàn, ṣùgbọ́n òun gbà fún wa nípa òtítọ́ àti ìfẹ́, gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú tí ó ti ṣe fún wa. Kí ni àwọn ìdí mìíràn tí ó jẹ́ pé kí ni a gbọ́dọ̀ mọ pa òfin yìí mọ́? Òun náà ni wípé kí ni kí àyè kó tóbi lè mọ gbà wá sí ju bó ṣe gbà wá láti ṣe rere lórí ilẹ̀ yẹn. Ní ìtẹ̀síwájú ní kí ìwọ kí o lè máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ. Yẹn ni wípé kí ni tó o bá lè pa òfin yìí mọ́, tó o bá ti nífẹ̀ẹ́, kò ní rọrùn fún ọ láti jẹ́ ẹni tí ó ń bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ. Yẹn pé lórí ilẹ̀ tí sàn fún wàrà àti fún oyin, lórí ilẹ̀ tọ́lọ́run ti ṣèlérí fún èmi àti ẹ tá a ti wà nínú rẹ̀, tó ti mú wa wọ̀ nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ àti àtìlẹ́yìn rẹ̀ ni. Ohun tó kù wá kù, òun náà ni láti mọ kóòrè ayọ̀ lórí ilẹ̀ yẹn. Ohun tó kù wá kù, òun náà ni láti kọlu gbogbo àwọn tí wọ́n kó wa lẹ́rú, tí wọ́n kó wa lẹ́rù, láti ṣẹ́gun wọn, láti borí wọn, láti gba gbogbo tí wọ́n jí lọ nínú ayé wa gbà láti tó ti pẹ́ ní, láti kó wa padà wá sílé, kó sì di lílò fún wa, ògo wa gbogbo ẹ̀, ká gba gbogbo ẹ̀ padà. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣeé ṣe fún wa láti rí gbà débi wípé a rí wọn lò níwọ̀nba tí a bá kọ̀ láti jẹ́ni tí ó ń ṣe ìfẹ́ àti ìtànpa òfin àti ìlànà Ọlọ́run mọ́. Èyí tí ó ṣe pàtàkì tó sọ fún wa nípa ìfẹ́, ìyẹn ni pé a gbọ́dọ̀ ní ìfẹ́. Tí ẹlòmíì yóò lé tiẹ̀ bá, yóò lé wọn bá, yóò kọlù wọn, yóò ṣẹ́gun wọn, yóò sì kó gbogbo ẹrù tí wọ́n jí lọ nínú ayé rẹ̀, yóò gba gbogbo ẹ̀ padà. Ṣùgbọ́n kan tí bẹ́ẹ̀ ni wípé àìnífẹ̀ẹ́ kò ní jẹ́ kí ẹ̀ bóyá ti ń pè gbogbo tó kó yẹn kó rí lò. Ẹlòmíì kò jẹ́ ní yóò lé wọn bá, yóò rí wọn kọlù, ṣùgbọ́n kò ní rí kó. Ẹlòmíì yóò rí wọn bá, yóò lé wọn bá, yóò rí wọn kọlù, yóò rí kó, ṣùgbọ́n kò ní lè kó wọn, kò ní lè rí wọn kó délé. Nítorí pé kí ni? Àìnífẹ̀ẹ́. Ẹlòmíì yóò rí wọn kó délé nígbà tó bá kọlù wọn, tó bá gba gbogbo ẹ̀ padà tán, á rí pé yóò rí wọn kó délé, ṣùgbọ́n tó bá débì kan, gbogbo nǹkan yẹn wọ́n tún padà tún jí lọ kúrò nínú ayé rẹ̀. Nítorí pé kí ni? Àìnífẹ̀ẹ́. So kí ni tọ́lọ́run sọ fún wa? Èmi àti ẹ̀yin, a gbọ́dọ̀ lè máa kíyèsí àṣẹ àti ìlànà àti òfin rẹ̀. Èyí tó sọ fún wa pé kí ni? Kí ìwọ kí o lè máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ. Ìyẹn ni pé nínú bẹ̀rù Olúwa ló ti lè máa pọ̀ sí ní ojoojúmọ́ ní agbára. Nínú bẹ̀rù Olúwa ló ti lè máa pọ̀ sí nígbà gbogbo ní ìṣẹ́gun. Nínú bẹ̀rù Olúwa ló ti lè máa jẹ́ alágbára sí ní ọ̀tun ní gbogbo ìgbà, àní láti lè máa gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ pa pátápátá láì ku ẹyọ kan. Kì í ṣe pé ọmọ gbà padà nìkan, àní ó tún mọ gbà tẹ̀lé-tẹ̀lé. Kì í ṣe pé ọmọ gbà tẹ̀lé-tẹ̀lé nìkan, àwọn yẹn ó tún mọ kó wọn ní ẹrú. Ìjẹ́ pé wọ́n gọ́gọ́ fúnra rẹ àti ìdílé rẹ, ọ̀ ẹ̀ ní wàhálà kankan tẹ́ ṣe mọ́. Àwọn ni wọ́n máa bá yín ṣe gbogbo wàhálà tó yẹ kí ẹ ṣe, yálà láti lọ pọnmi, láti lọ ragi, láti lọ gégi, àti láti lè ṣe ohun, láti lọ sọ́jà, láti ṣe ohunkóhun kan. Àwọn yẹn ni wọ́n máa ṣe níwọ̀nba tí ó bá ń gbé nínú ìbẹ̀rù Olúwa. Ohun kan tó máa ṣe kó tó yẹ kó mọ̀ ni wípé kò lè ṣeé ṣe fún ọ láti máa gbé nínú ìbẹ̀rù Olúwa níwọ̀nba tí ó bá ní Ìfẹ́ tí ò fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo inú rẹ̀ fẹ́ Olúwa Ọlọ́run rẹ̀. Ní tí ó sọ fún wa ní wípé kí ni ìfẹ́ Ọlọ́run ṣe pàtàkì nínú ayé rẹ̀, nítorí pé tó bá ní ìfẹ́ tòótọ́ nínú ayé rẹ̀, ìbẹ̀rù Ọlọ́run yóò gbilẹ̀ nínú ọkàn rẹ̀. Síwájú sí, láti pa gbogbo ìlànà rẹ̀ àti òfin rẹ̀ mọ́. Láti pa gbogbo ìlànà àti òfin tí Ọlọ́run ti là kalẹ̀ fún wa mọ́ kò lè ṣeé ṣe fún wa láì jẹ́ wípé ó bá ní ìfẹ́. Tí ó bá ti nífẹ̀ẹ́, gbàgbé wípé kí ni ó fẹ́ sọ, ó fẹ́ pa òfin àti ìlànà Ọlọ́run mọ́. Ẹni tí ó pa òfin àti ìlànà Ọlọ́run mọ́, ẹ jẹ́ pé ẹni tí ó nífẹ̀ẹ́ ní òtítọ́ ní àti òdodo. Ẹ gbọ́ ohun tó sọ fún wa lánàá. Ohun tó sọ fún wa lánàá òun ní pé kí ni ìwọ kò gbọ́dọ̀ ní ọmọ ẹnìkejì rẹ síkùn, yẹn pé o gbọ́dọ̀ jẹ́ ọmọ ẹnìkejì rẹ sínú, o gbọ́dọ̀ kórìíra ọmọ ẹnìkejì rẹ, ṣùgbọ́n o gbọ́dọ̀ mọ bá wí. Gbogbo nǹkan wọ̀nyí ara àwọn òfin àti ìlànà Ọlọ́run ni. Ṣùgbọ́n láìsí ìfẹ́ kò lè sí ìbẹ̀rù Ọlọ́run. Láìsí ìbẹ̀rù Ọlọ́run alààyè kò lè ṣeé ṣe láti pa òfin àti ìlànà Ọlọ́run mọ́. So ó fẹ́ jẹ́ ẹni tó ń pa òfin àti ìlànà Ọlọ́run mọ́, mọ̀ wípé ohun àkọ́kọ́ tó nídìí ni wípé kí ni kò ní ìfẹ́ tó ń ṣe òtítọ́ àti òdodo tí kìí ṣe ìfẹ́ tó ní ṣùgbọ́n kankan nínú. Ìtọ́ wá dàbí rẹ̀, tó bá ti nífẹ̀ẹ́ yìí, ó rí wípé kí ni ìbẹ̀rù Ọlọ́run yóò gbilẹ̀ nínú ọkàn rẹ̀. Eléyìí kò sọ̀rọ̀ pé ká sì mọ́ sọ fún yẹn wípé kí ni ìbẹ̀rù Ọlọ́run mọ́. Ẹni tó bá ti ní ìfẹ́ òtítọ́ àdodo, ìfẹ́ tó kún fún àìní ẹ̀tàn nínú, ìfẹ́ tó kún fún ìwà mímọ́ tí ìwà láàyè Ọlọ́run alààyè tí ò ní ṣùgbọ́n kankan nínú, á rí wípé kò sí tàbí ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run alààyè yóò wà nínú ayé ẹni bẹ́ẹ̀. So ẹni tó bá tí ìbẹ̀rù Ọlọ́run bá ti wà nínú ayé rẹ̀, á rí pé àti máa pa òfin àti ìlànà àti àṣẹ Ọlọ́run mọ́ yóò jẹ́ ohun tí yóò nira fún, yóò rọrùn fún lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ìrìn àjò rẹ̀. Síwájú ó ní tí èmi fi fún ọ, tí èmi fi fún ọ, ìwọ ẹgbọ́n àní ṣe pàtàkì. Òfin àti ìlànà tó fi fún ọ, tó fi fún mi, tó fi fún ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ wá gbọ́, ó ní ìwọ àti ọmọ rẹ àti ọmọ ọmọ rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Òfin yìí ó fi fún mi ìpè kí wá tó máa fi kọ́ àwọn ọmọ mi àti àwọn ọmọ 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 mi. Ìtọ́ túmọ̀ sí wípé kìí ṣe èmi nìkan ni mo gbọ́dọ̀ mọ mú òfin yìí wá sí ìmúṣẹ, mo gbọ́dọ̀ mọ pamọ́, mo gbọ́dọ̀ mọ rìn nínú rẹ̀. Ìtọ́ túmọ̀ sí wípé kìí ṣe èmi nìkan mo gbọ́dọ̀ jẹ́ni tí ó fẹ́ràn. Nígbà tí èmi bá pa òfin yẹn mọ́, òfin yẹn kan náà mo gbọ́dọ̀ fi kọ́ àwọn ọmọ mi. Èyí ni ohun tí mo sì fi ń kọ́ yín ní ojoojúmọ́, tí mo sì sọ fún yín ní gbogbo àìwí pé kí ni ẹ jẹ́ ẹni tó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ẹni tó ń rìn nínú ìlànà Ọlọ́run, ẹ sì mọ́ ṣe gbogbo nípa ìbẹ̀rù àti tọ́ni àti kọ́ni àti dárí Ọlọ́run, nítorí pé nínú rẹ̀ ni ìgbàlà ẹnì kọ̀ọ̀kan yín wà, nínú rẹ̀ ni ìrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan yín wà. Bí bàbá yín bá lówó lọ́wọ́ bí ìyanrìn tí òkun, tí màmá yín lọ́wọ́ bí ìyanrìn tí òkun ọ, tẹ́ ẹ bá ní ìbẹ̀rù Ọlọ́run, tí ẹ máa gbé nínú ìfẹ́ àti ìlànà rẹ̀, yóò ṣòro fún yín láti rí wípé kẹ́ ẹ dìde. Nítorí wípé kí ni kì í ṣe ọwọ́ màmá àbí bàbá tàbí ọmọ tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò ní ìdíje ẹnìkankan wà, bí kò sí pé lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó sì wà níkáwọ́ rẹ̀ ni. Tí ó bá ti jẹ́ni tí ó ń pa àṣẹ àti òfin àti ìlànà rẹ̀ mọ́, òun náà yóò fọwọ́ lẹ́rán, yóò sì mọ wò ọ́ ràn wípé kó mọ yanjú ara rẹ̀ bí ó bá sì lè yanjú rẹ̀. Ìyẹn báyẹn. So o gbọ́dọ̀ mọ fi kọ́ àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ. Yẹn ni pé o gbọ́dọ̀ sọ wípé ìwọ ti ṣe kíni, ìwọ ti pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́ àti ìlànà rẹ̀ mọ́, àwọn yòókù tó jẹ́ ọmọ rẹ àbí ọmọ ọmọ rẹ, ó kù sí wọn lọ́wọ́ káwọn náà kí mú wọn jẹ. No. Nígbà tí Ọlọ́run ti fi lé ọ lọ́wọ́, ó fi lé ìwọ lọ́wọ́ àtàwọn ọmọ rẹ àtàwọn ọmọ ọmọ rẹ, tó túmọ̀ sí pé ìwọ náà gbọ́dọ̀ mọ kọ́ wọn, o gbọ́dọ̀ mọ fi wọ́n mọ ọ̀nà òtítọ́, o gbọ́dọ̀ mọ kọ́ wọn, o gbọ́dọ̀ mọ fi wọ́n mọ ọ̀nà òtítọ́ ìtí ń ṣe ọ̀nà Ọlọ́run. Nígbà yìí, ẹ gbọ́, nígbà tí o bá ṣe gbogbo nǹkan wọ̀nyí tán, nígbà náà ni ọjọ́ ayé rẹ gbogbo, ní ọjọ́ ayé rẹ gbogbo, kí ọjọ́ rẹ kó lè pé, ìgbà yìí ló tó jẹ́ ẹni tí ó pọ̀ ní àlàáfíà, ó pọ̀ lẹ́ni tí ó ní ìfọ̀kànbalẹ̀, ó pọ̀ lẹ́ni tí ó ní ẹ̀mí gígùn. Èyí ni máa ń ṣe mí láàánú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ìtọ́jẹ́ wípé kí ni wọ́n máa ń kọ̀ láti fi òtítọ́ àti òdodo Ọlọ́run hàn àwọn ọmọ wọn. Wọ́n máa ń kọ̀ láti fi àwọn ọmọ lé ọ̀nà tó dára, ọ̀nà tó kún fún ìbẹ̀rù Ọlọ́run alààyè. Pàápàá jùlọ, wọ́n mọ̀ sọ wípé àwọn ń kẹ́ ọmọ, ìbáwí tó bá yẹ kí wọ́n fún ọmọ wò ní fún ọmọ ní ìbáwí. Tí wọ́n bá tún wá rí yẹn láti tún bá ọmọ wọn wí, wọ́n tún fàáké kọ́rí wípé àwọn ò fẹ́ gba wọn lé ẹnìkankan lọ́wọ́. Èyí wọ́n mọ̀ wípé kí ni wọ́n ń ba ayé ọmọ jẹ́, wọ́n sọ pé àwọn ń ba ayé ẹnìkan jẹ́, wọ́n ń ba ayé ọmọ jẹ́, wọ́n sọ pé àwọn ọmọ yọ̀. Ìyẹn nìkan tún wá kọ́, ẹni tí kò fi ọmọ rẹ̀ sí ìlànà ti Ọlọ́run, tí ò kọ́ ní òtítọ́ àti òdodo Ọlọ́run, òun gangan fúnra rẹ̀ ó gbin wàhálà sílẹ̀ fún ara rẹ̀ di ọjọ́ Ọ̀la rẹ̀, nítorí pé nígbà tó bá jọ ọjọ́ ọ̀la rẹ̀, àwọn ọmọ yẹn náà ló tún padà di wàhálà sí ní agbada, èyí tó yẹ pé òun gan fúnra rẹ̀ kò ní rójútu ayé ara rẹ̀. Yóò àmọ́ sọ wípé kí ni, Ọlọ́run sùn, Ọlọ́run ò dá sí tòun. Bó lọ́rọ̀ sì fẹ́ dá sí tiẹ̀ nígbà tí Ọlọ́run sọ pé kó ṣe nǹkan, kí ló dé tí ìwọ náà fi ṣe? So Ọlọ́run ò dá sí tiẹ̀, Ọlọ́run sì jẹ̀bi rẹ̀, nítorí pé ìwọ ló kọ̀ láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ kí ayé rẹ kó lè ní ìfọ̀kànbalẹ̀. Ẹ gbọ́ tó wí ni, ó ní tọ́ ọmọ rẹ lọ́nà tí yóò yàn, nígbà tó bá dàgbà tán kò ní kúrò nínú rẹ̀, yóò sì lè fi ìfọ̀kànbalẹ̀, yóò sì lè mú ìfọ̀kànbalẹ̀ fún ọ ní ọjọ́ alẹ́ rẹ. So ọ̀pọ̀lọpọ̀ òbí ló wà lónìí tí yẹ pé kí ni, àwọn ọmọ wọn ní wàhálà àti ìdààmú àti ìfòòró wọn, nítorí pé wọ́n kọ̀ láti pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́. Ọlọ́run sọ fún ọ wípé kí ni, àní òfin ìwọ̀nyí mo fi lé ọ lọ́wọ́ láti máa pa mọ́ àti fún àwọn ọmọ rẹ àti fún àwọn ọmọ ọmọ rẹ ní gbogbo ọjọ́ ayé rẹ, ní gbogbo ọjọ́ ayé rẹ, kí ìwọ kó lè pọ̀, kí ọjọ́ rẹ kí ó lè pẹ́. So báwo ọjọ́ rẹ ṣe fẹ́ pẹ́ pẹ̀lú wàhálà àwọn ọmọ rẹ nígbà tí o kọ̀ láti pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́? So eléyìí, àìnífẹ̀ẹ́ ni máa ń fa eléyìí. Nítorí pé tó bá nífẹ̀ẹ́ ni, o lè máa fi àwọn ọmọ ọlọ́mọ láti máa fi kẹ́ àwọn ọmọ rẹ. Yẹn pé ọmọ mú àwọn ọmọ ọlọ́mọ, ọmọ mú wọn sìn, ọmọ mú wọn lẹ́rú, ọmọ fara ni wọn, ṣùgbọ́n àwọn ọmọ tiẹ̀, ọmọ fọwọ́ ra wọn lórí. Nígbà tó ń ṣeré, ò nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀gá ní ibi iṣẹ́, láti pé àwọn tó bá jẹ́ tàwọn ọmọ rẹ̀, yóò mọ̀ fọwọ́ ra wọn lórí, ṣùgbọ́n àwọn tí ó bá ti ṣe tiẹ̀, yóò mọ̀ kàn wọ́n kò, yóò mọ̀ fara ni wọn. Iṣẹ́ tí ó yẹ kí wọ́n ṣe ni yóò mọ̀ gbélé wọn lọ́wọ́. Àwọn tí àwọn yòókù yóò àmọ̀ sọ pé káwọn sáà ti mọ̀ jẹ, kí wọ́n ti mọ̀ gbádùn, kí wọ́n mọ̀ yọ̀tọ̀ mi. Nígbà tó bá di ọjọ́ alẹ́, àwọn yẹn kan náà ni wọ́n wà tó di wàhálà sí ní agbada, nítorí pé kí ni, ó kọ̀ láti pa òfin àti ìlànà Ọlọ́run mọ́, èyí tí Ọlọ́run pè ní ìfẹ́, òfin tí ó tóbi jùlọ. Síwájú, nítorí náà, gbọ́ Ísírẹ́lì, kí o sì mọ kíyèsí láti ṣe wọ́n. Gbọ́ Ísírẹ́lì, kí o sì mọ kíyèsí láti ṣe wọ́n. Kí n gbọ́, kí ìwọ náà kó gbọ́, ẹnì kọ̀ọ̀kan wa ká gbọ́. Àwa ni Ọlọ́run bá wí. Kí á kíyèsí, ká sì mọ ṣe gbogbo wọn. Nítorí kí ni? Ìlọsíwájú àdàgbàsókè rere ayé ẹni mi àti ẹ. Nítorí kí ni? Ìfọ̀kànbalẹ̀ àti ìsinmi ayọ̀ fún èmi àti ẹ. Nítorí kí ni? Kí ìjọba ọ̀run wa kó lè bá dájú, ká má bàa dẹni ìtanù ní ìkẹyìn. Nítorí kí ni? Kí ọjọ́ alẹ́ wa nínú ayé yìí kó lè bá ní ògo tó tayọ tó sì pọ̀ lóní rere lọ́pọ̀lọpọ̀. Kí ni ó tó wá sọ? Kí ó lè dára fún ọ, number one. Nítorí pé nígbà tí o bá ń pa òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́, ó rí i pé kiri ohun tí ó sọ ni pé yóò dára fún ọ, kò sí ohun kan tó ṣe tí ò nira fún ọ. Gẹ́gẹ́ bí ó sì wà nínú àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé Deuteronomy 28, àríkọ́ sọ wípé kíyèsí, bí o bá ṣe tí o bá sì gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà tí mo pa láṣẹ fún ọ, àwọn ìbùkún wọ̀nyí ni yóò jẹ́ titi rẹ. Yóò dára fún ọ ní gbogbo ọ̀nà, kò sí ohun kan tó ṣe èyí tí ó mú ìnira fún ọ láti ṣe, láti mọ tayọ nínú rẹ̀. So yóò dára fún ọ, ìtò túmọ̀ sí pé onímọ̀ ti jẹ́ ìpọ́njú, òṣì àti ìṣẹ́ àti wàhálà mọ́ àti ìnira mọ́, ó máa pọ̀ sí ní ohun rere nígbà gbogbo. Àti kí ẹ̀yin kí ó lè mọ pọ̀ sí nígbà gbogbo, ló mọ pọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀. Ó máa pọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀ ní wúrà, ní fàdákà, ní ohun rere. Ó máa pọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀ ní ènìyàn. Ó máa pọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀ ní àwọn olùrànlọ́wọ́. Ìyẹn ni pé ìgbà gbogbo ó máa rí àwọn ènìyàn tí ó máa yí ọ ká gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, gẹ́gẹ́ bí alátìlẹ́yìn, gẹ́gẹ́ bí olùdámọ̀ràn, gẹ́gẹ́ bí olùgbẹ́kẹ̀lé, gẹ́gẹ́ bí àwọn tó lè máa rán níṣẹ́. Àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ, á rí i pé gbogbo yín ẹ máa pọ̀ sí ní ojoojúmọ́ ni, nítorí pé Olúwa ti sọ níjọ́ kìíní àná wípé ẹ máa bí sí, ẹ sì máa rẹ̀ sí. So òyìn ni ó mú kí ọ̀rọ̀ kó wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń pọ̀ sí yẹn, àlàáfíà ó tún wá máa wà, ìṣọ̀kan ó sì tún máa wà, ìtẹ̀síwájú ó sì tún máa wà, ìrọ̀rùn ó tún máa wà, ẹ á tún máa jẹ́ alágbára sí ní ojoojúmọ́. Ìwọ gẹ́gẹ́ fúnra rẹ tó wá jẹ́ orí náà, ó wá tún wá máa jẹ́ alágbára débi wípé gbogbo àgbáyé pátápátá ni wọ́n máa bẹ̀rù rẹ, nítorí pé kí ni? Ó pa òfin àti àṣẹ ìlànà Ọlọ́run mọ́. Bó ṣe ṣe rere, bẹ́ẹ̀ náà ni ó máa pọ̀ sí ní bóyá ti pè ní ènìyàn àti ní èrò tó ṣe gbọ́kànlé, tó ṣe fọkàntán, tó sì ṣe gbáralé, tí kì í dalẹ̀, tí kì í sì tan ènìyàn. Bí Olúwa Ọlọ́run àwọn bàbá rẹ ti ṣe ìlérí fún ọ, ní ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin. Ìtumọ̀ tó dúró fún wípé kí ni, gbogbo kíbi tí ẹsẹ̀ rẹ bá tẹ̀, Ọlọ́run yóò gbàbẹ̀ fún ọ. Ìtó jẹ́ wípé gbogbo tó bá fẹ́, òun náà ni yóò máa tó ọ lọ́wọ́. Ibikíbi tó bá dé, Ọlọ́run yóò gbàbẹ̀ fún ọ. Ìtó jẹ́ wípé kí ni, ọmọ èèyàn bẹ̀ o, ọmọ èèyàn bẹ̀ o, ó rí wípé orí lọ́mọ jẹ́, ó sì máa bá ìrànlọ́wọ́ àti àánú pàdé ní ọ̀pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí ó ti sọ fún wa, àní lè kúrò lórí ẹsẹ̀ yìí ní ọjọ́ tòní. A máa tẹ̀síwájú nínú rẹ̀ ní ọ̀la, nítorí pé àkókò kò gbà fún wa láti lè Kọ gbogbo ẹ̀ ìfẹ́ máa rush rẹ̀ bí mo ṣe ń rush ẹ̀ kọ́ ọ̀rọ̀ kò tẹ́ mi lọ́rùn. Mo sì kíyèsí pé kò sì tẹ́ ọ̀pọ̀lọpọ̀ náà lọ́rùn nínú àwọn tí wọ́n ń gbọ́. So mo fẹ́ ká mọ farabalẹ̀ tó àwọn iṣẹ́ wọ̀nyí ká lè bá mọ̀ kí ni òtítọ́ àti ìfẹ́ Ọlọ́run, bó ni ìfẹ́ Ọlọ́run sì dára sí wa tó lọ́pọ̀lọpọ̀. So nígbà tá a bá ṣe nǹkan wọ̀nyí, a rí wípé kí ni Ọlọ́run ti ṣèlérí, yóò sì ti búra fún wa wípé ibikíbi tá a bá fẹ́ ṣe wa tẹ̀, òun yóò gbàbẹ̀ fún wa. Ṣùgbọ́n láì pa òfin àti àṣẹ ìlànà rẹ̀ mọ́, ooo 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 ooo, má jẹ́ kí n tàn ọ́, ò lè, Ọlọ́run ò lè rí tiẹ̀ rò débi wípé kí ni yóò gbà bíkíbi tí ọba fẹsẹ̀ rẹ tẹ̀, yóò gbà fún ọ. Tá a bá sọ wípé yóò gbà bẹ̀ fún ọ, kì í ṣe wípé kí ni ìlọ ẹ̀yẹ kí n mú àpẹẹrẹ, kì í ṣe pé ọwá wà nínú ilé onílé, ọlọ́rẹ́ǹtì ilé onílé, ọlọ́wà sọ ilé ẹ̀ di tiẹ̀, no. Ṣùgbọ́n yóò ṣe ọ ní ẹni tí tayọ nínú ilé yẹn, yóò sọ dẹni títa yọ ní agboolé yẹn àti ní àdúgbò yẹn àti ní agbègbè yẹn. Kò sí ohun kan tó ṣe níbẹ̀, á rí wípé gbogbo nǹkan yẹn yóò mọ̀ sí dé, yóò sì mọ̀ lọ déédéé, débi wípé ìwọ nìkan lọ́dà yọ̀tọ̀ ní gbogbo àwọn èèyàn tí mẹ́bẹ̀ nínú ògo lílò. Tí àwọn èèyàn bá jẹ́ pé àdúgbò bí tọ́ wà, àwọn èèyàn kì í rógo lò, àwọn èèyàn kì í ṣe rere, àwọn èèyàn kì í tayọ, ó rí i pé ìwọ yóò mọ tayọ, ọmọ lékè, ó sì mọ rógo lò, ìkan rẹ yóò sì mọ lọ síwájú àti síwájú sí i, nítorí pé kí ni Ọlọ́run ti gba ibẹ̀ fọ́. Gbogbo àwọn tó bá lè jẹ́ ẹ̀mí búburú, àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn alágbára òkùnkùn tó lè wà níbẹ̀, gbogbo wọn pátá wọ́n mọ tẹríba níwájú rẹ, nítorí pé kí ni Ọlọ́run ti gba bẹ̀ fọ́. Ìtọ́lọ́run sọ nìyí nípa wípé òun ti búra láti gba àwọn ilẹ̀ fún ọ ibikíbi tẹ́sẹ̀ rẹ bá tẹ̀. Kì í ṣe wípé láti gba ilé olé fún ọ ní sọ̀rọ̀ bá, kì í ṣe pé láti gba àdúgbò aládùúgbò fún ọ ní sọ̀rọ̀ bá. So tí o bá nídìí ilẹ̀, ìwọ ló sọ wípé o nídìí ilẹ̀, ibi tó bá sì fẹ́ ra ilẹ̀ sí o lọ sọ. Tó bá jẹ́ ibi tí Ọlọ́run mọ̀ pé tó bá ra ilẹ̀ síbẹ̀, ìfọ̀kànbalẹ̀ àtàlàfẹ́ tẹ̀síwájú rẹ yóò dé bá ayé rẹ, Ọlọ́run yóò pèsè, yóò sì bùkún ọ láti lọ ra ilẹ̀. Ṣùgbọ́n wípé yóò wá gba ilé olé fún ọ, irọ́ ni o. Àyàfi tó bá ti wà nínú gbọ́dọ̀ ti pè nínú ètò Ọlọ́run wípé ibi báyìí wọ́n ló ní nìkan ló yàtọ̀ kù lọ́lọ́ fi gba ibẹ̀ fún ọ. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, má jẹ́ kí n tàn ọ́. Tó bá lọ ṣe ìṣirò wípé ó fẹ́ gba ilé olé, wo ìwà àtònílé ẹjọ́ mú nǹkan sílẹ̀, àfàmọ́ kónílé kọ́mọ́ gé orí rẹ̀ sọnù. So nígbà tó lọ sọ wípé òun ò gbàgbẹ́ fún ọdún sọ ní wípé kí ni gbogbo ibikíbi tó bá dé láyé, ọmọ yẹn rí o, ọmọ yẹn rí níbẹ̀ o, ìtẹ̀síwájú rere yóò mọ̀ dé bá ayé rẹ̀. Kó tó ní pé kó tó débẹ̀ lọ́nà ti ṣáájú ẹ̀ débẹ̀, ó ti ya bẹ̀sìn mímọ́ fún ọ. Ìjọ kan kò ní pé kí wọ́n kó débẹ̀ kí gbogbo yóò sì mọ̀ kọjú sí ọ, sí ọ lóore, nítorí pé ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé nígbà tó bá pa òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́, nígbà yìí ìwọ yóò tún máa rí ojú rere àti ìlànà Ọlọ́run àti ìtọ́ni Ọlọ́run gbà àti ti ènìyàn gbogbo. So ìdí nìyí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún èmi àti ẹ láti jẹ́ ẹni tó ń pa òfin, àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́. Kí ni òfin àti àṣẹ ìlànà Ọlọ́run? Èyí tó tóbi jùlọ, èyí tó kó gbogbo òfin já, òun náà ni wípé Ọlọ́run béèrè lọ́wọ́ èmi àti ẹ pé ká jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ tó tọ́, ìfẹ́ tó kójú òṣùwọ̀n, ìfẹ́ tí kìí sá, tí kìí tí, tí kìí tán, tí kìí díbàjẹ́, ìfẹ́ tẹ́nikẹ́ni ò lè tọwọ́ bọ̀, ìfẹ́ tí kò ní ẹ̀tàn àti àrékérekè kankan nínú. Pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run, tó bá di ọ̀la, a tún tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ méjì èyí tó kù, bóyá látòrí ẹsẹ̀ kẹta náà láti gbé bẹ̀rẹ̀ tàbí dé ẹsẹ̀ ìkarùn-ún, nítorí àkókò wa ó ti lọ púpọ̀ púpọ̀. Ní báyìí, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún oore ọ̀fẹ́ àtàánú rẹ lórí ayé mi, èyí tó tún fi sí mi níyè ìdí pàtàkì tí mo gbọ́dọ̀ nífẹ̀ẹ́, àti pé báwo ni mo sì lè gba ilẹ̀ ìní mi pátápátá, báwo ni mo sì lè di ẹni tí yóò mọ jẹ, tí yóò jẹ, tí gbogbo ibikíbi tí ẹ̀mí tẹ́sẹ̀ ń bá tẹ̀, nífi mọ di ẹni tí ẹ pé ibẹ̀ yóò di tiẹ̀ pátápátá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún àánú àti oore ọ̀fẹ́ tí mo tún rí gbà, èyí jẹ́ pé ìwọ tún fi kọ́ mi, ìwọ tún fi bọ́ mi, ìwọ tún fi ọ̀rọ̀ rẹ yé mi ní ọ̀tun láti lè mọ ìṣe pàtàkì ìdí abájọ tí mo gbọ́dọ̀ pa òfin àti àṣẹ àti ìlànà rẹ mọ́, àní ọ̀rọ̀ rẹ láti mọ àwọn ọmọ, láti mọ mú wa ṣiṣẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ògo ni fún orúkọ rẹ. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, àní fún àní ìkọ́ni ìtọ́ni tí wọ́n tún kọ́ mi nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ láti lè gbà, láti lè fi lọ́kàn balẹ̀ wípé lótìtọ́ àti òdodo ní ọ̀rọ̀ rẹ, wípé àní kò síbi tí èmi ò dé láyé, àní tí wọn kò ní gbàbẹ̀ fún mi níbikíbi tẹ́sẹ̀ ń bá tẹ̀, bẹ́ẹ̀ ni èmi ó sì mọ ṣe rere, láti lè mọ àwọn ìgbésẹ̀ tó yẹ fún láti gbé àti ohun tó yẹ kí n ṣe, àní láti lè mọ jẹ gàba, àní láti mọ jọba ní gbogbo kíbi tí mo bá dé. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, àtòbíjọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìsọdọ̀tun tó ń sọ agbára mi di ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye, nínú ìmísí rẹ, pàápàá jùlọ ní láti pàṣẹ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tó fi ń kọ́ mi lóòrèlóòrè. Ìfẹ́ ńlá ní èyí, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi ayérayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé o, àní fún ìsọdọ̀ tó ń sọ agbára rẹ dọ̀tun nínú ayé mi, fún ìsọdọ̀ tó ń sọ mi di ọ̀tun nígbà gbogbo nínú ayé mi, àní láti máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, àní láti máa bọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti máa mú mi pọ̀ sí ní ọgbọ́n nígbà àti agbára rẹ, nípa kíkọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa bíbọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Ògo ní forúkọ rẹ, bàbá mi mímọ́. Mo sọ wípé o ṣé, Ọlọ́run ayérayé. Mo sọ wípé o ṣé, Ọlọ́run ọ̀gá ògo. Mo sọ wípé o ṣé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Èmi àdé ìmọ̀ṣẹ̀bẹ̀rù ìfẹ́ láì ní èyí tó ní sí mi o, èyí tó fi sọ mí di ọ̀tun nígbà gbogbo nínú rẹ, èyí tó ń sọ agbára mi di ọ̀tun nínú rẹ nígbà gbogbo, èyí tó ń sọ ọgbọ́n ìmọ̀ àti àtìmíṣẹ́ dọ̀tun nínú ayé nígbà gbogbo, èyí tó fi kọ́ mi ní ọ̀tun ní ọ̀tun nígbà gbogbo nínú ayé mi, láti mọ pọ̀ ní agbára àti àṣà àtìmíṣẹ́ àtẹ̀mí mímọ́ rẹ. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ àtògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yọ orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo sì fi kábíyèsí Ọlọ́run ayé rẹ mímọ́ mọ́ gbà fún àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ìfẹ́ látọ̀ fẹ́ mi tó fi wo tiwa búburú àti àdára mi àti tiwa jákujàku mi àti ọ̀rọ̀ ẹnu mi tí ò da àti èrò ọkàn mi tí ò da, láti mọ kọ́ mi nígbà gbogbo. Nítorí pé táyé pé ti ìwà rẹ, ti ìwà mi, ti èrè mi ní Ọlọ́run bá fẹ́ wò ni, kò lè kọ́ ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo tí ń kọ́ wa, kò sì lè mọ sí wa ní èsì gbogbo nǹkan tí ń ṣe wa sí tí ní èsì. Ìdí tó fi porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́, mo yìn ọ́ lógo tó pé òwò ti ìwà mi, òwò ti ọ̀rọ̀ búburú ẹnu mi, òwò ti èrò ọkàn mi tí ò da, òwò ti èrè mi tí ò da nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú rẹ. Síbẹ̀síbẹ̀, àní ọ̀sán kọ́ mi náà ni láti mọ wà nínú ìfẹ́ rẹ, láti mọ pọ̀ sí ní agbára àti ní ohun rere. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run ayé, Ọlọ́run ṣì ìfẹ́ tó ga tó lágbo jùlọ. Mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe. Mo gbórúkọ rẹ ga, mo fìyìn forúkọ rẹ. Ìwọ tó wo ti ìwà àti ti èrè mi àti ti ẹ̀ṣẹ̀ mi, ti ọ̀rọ̀ ẹnu mi, ti èrò ọkàn mi, èyí tí ò da tí ò fògo fún Ọlọ́run alààyè, àní láti mọ dá mi láyè, láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ bọ́ mi nígbà gbogbo. Mo mọ rírì oore rẹ, o tó pé ìfẹ́ lánìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Àtòbíjì, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí tó pé tí o bá fẹ́ wo ti ìwà àti ìwà mi àti ti èrè mi, ti ọ̀rọ̀ mi, ti èrò ọkàn mi ni, ìwọ àti kọ́ mi ní gbogbo nǹkan wọ̀nyí o. Ìfẹ́ láì èyí o jẹ́ pé òwò ti ìwà mi, òwò ti ọ̀rọ̀ ẹnu mi, òwò ti ìrẹsẹ̀ mi, òwò ti èrò ọkàn mi, àìní búburú àti gbogbo bí mo ti já láìpẹ́ aláìyẹ tó, síbẹ̀síbẹ̀ àní ọ̀sán kọ́ mi náà ni ọ̀nbọ̀ mi ní ọ̀rọ̀ rẹ̀, òun fẹ́ ọ̀rọ̀ hàn mi nígbà gbogbo, òun sì mi ní èmi nígbà gbogbo sí ìfẹ́ rẹ̀, sí gbogbo sí ìtàṣẹ rẹ̀, òun sì mọ́ pọ̀ sí nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ̀. Ògo ní forúkọ rẹ̀, bàbá. Mo sọ wípé o ṣeun fún ìfẹ́ láyé òun tó fi bá mi ṣe. Ògo ní forúkọ rẹ̀. Mo sọ wípé o ṣe fún àánú láwọn èyí tí mo rí gbà nígbà gbogbo. Ògo ní forúkọ rẹ̀. Àtòbí ṣùgbọ́n ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí lèmi ọmọ yẹn ní mo gbórúkọ rẹ̀ dáṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ayérayé. Bàbá, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá àti àṣírí mi jì mí. Oore ọ̀fẹ́ àtàánú rẹ dà, bàbá, òun ni mo béèrè fún. Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù Kristi, ó yá ṣàánú fún mi o, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, ó yá sọ mi di mímọ́, ó yá ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí, ó yá ṣàánú fún mi, ó yá sọ mi di mímọ́ nínú rẹ. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́, bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó fi jọ́nà ọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Ìtòpọ̀ ọlọ́ba tó ní ìdáríjì lọ́dọ̀ ká lè mọ̀ bẹ̀rù rẹ̀, ó yá dáríjì mi, ó yá sọ mi di mímọ́. Olúwa dáríjì mi, yá wẹ̀ mọ́ kó sọ mi di mímọ́ pápátá nípa àánú àti oore ọ̀fẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ ní ìṣẹ̀lẹ̀ lọ́kan àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo tá a kọ nípa mi ní ibi ní búburú ní àdá, fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mímọ́, fi sọ mí di mímọ́, kí gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ ọ̀fà òkùnkùn àti bílára kó bàjẹ́ pátápátá, kó ṣí dànù, kó sì káyé mi kó sì gba agbára ọ̀tun, ìyẹn pé káyé mi kó di mímọ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ àti ìṣẹ́rẹ́kọ̀ àti Jésù Kristi àti ti Ẹ̀mí Mímọ́, yà fi dá mi láre ní gbogbo rẹ̀ níbi gbogbo níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, àní ní ìṣera ọlọ́kà àti Jésù àti ẹ̀mí mímọ́, nípa oore ọ̀fẹ́ àtàánú, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè o, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè o, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Kí ni gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀yà ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ àfi pa wọ́n rẹ̀. Àní gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi pa wọ́n rẹ̀. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, àní ní ìṣera ọlọ́kà àti Jésù àti ẹ̀mí mímọ́, ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ ní Káfárì, ó yá fi pa gbogbo tó kó tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, yá fi pa wọ́n rẹ̀. Àdúgbò tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù yá fi pa wọ́n rẹ̀. Ọlọ́run ayérayé bàbá, ẹ̀mí mímọ́, ní ìṣẹ̀lẹ̀ ọkàn àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́, nínú oore ọ̀fẹ́ àtàánú àti oore ọ̀fẹ́ àtàyè orí ẹ̀ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mímọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Kí gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ibi lára mi, ó yá kó bàjẹ́ pátá. Kí gbogbo tí ń ṣàmì òkùnkùn àti apá àti ibi àti olóbi omi òkùnkùn lára mi kó parẹ́, kó bàjẹ́ pátá, àdìmọ́ kó sì dànù. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, bàbá, ó yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mímọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mímọ́, ó yá fi sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, Ọlọ́run ayérayé o, àìní ìṣẹ́lẹ̀ ọkàn àti Jésù àti ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo, àní níbi gbogbo. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre, àní níbi kíbi yòówù kó kiri dé láyé, níwájú ènìyàn yòówù kó kiri wà, àní níbi gbogbo yòówù kó kiri wà. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, ó yá fi dá mi láre sẹ́, ó yá fi dá mi láre, ó yá fi wẹ̀ mímọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi búburú àdára tá a kọ nípa mi rẹ̀, ó yá fi sọ mi di alágbára nínú rẹ̀, sọ mi di pípé nínú rẹ̀ sẹ́, kí gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ ibi bá kó bàjẹ́ pátá láyé mi, ayé mi kó tún kún fún ògo àti inú ògo rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí Jésù àti wẹ̀ mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kò fi ní nira fún mi láti máa pa òfin àti àṣẹ àti ìlànà rẹ mọ́ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Ayérayé, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbé wọ̀ mí lódìdí. Olúwa, sọ mí di alágbára tá a ṣe tó sọ mí nínú rẹ, sọ mí di alágbára nínú rẹ, báwo pọ̀ ní ọgbà tí màá ti àti mi ṣe rẹ nígbà gbogbo, àìní láti lè máa pa òfin rẹ mọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí mo fi lè pọ̀ ní ipá àti agbára àti ọgbà tí màá ti rẹ, àìní láti lè máa pa òfin àti àṣẹ àti ìlànà rẹ mọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àìní gbogbo ọ̀nà mi nínú gbogbo tí mo bá ṣe àti gbogbo yòókù kí ni wà. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè máa pọ̀ ní ipá àti agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ nígbà gbogbo, àìní láti máa pa òfin àti àṣẹ àti ìlànà rẹ mọ́ ní gbogbo ọ̀nà mi, ní gbogbo rẹ̀ àti gbogbo ní gbogbo tí màá ṣe. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ̀ pọ̀ sí ní ọ̀tun, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ní ìmísí rẹ, láti mọ rìn nínú ìlànà rẹ, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, pàápàá jùlọ láti lè mọ ní ìfẹ́ àṣetàn tòótọ́ nínú ayé mi ní gẹ́gẹ́ bí ìlànà àti àṣẹ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́, ìmísí àtagbára rẹ mo béèrè fún. Ọlọ́run ọ̀gá ògo, yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́, ìmísí àtagbára rẹ mo béèrè fún. Ayé rẹ bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́, ìmísí àtagbára rẹ mo béèrè fún. Atóbi tó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ pọ̀ sí ní ọ̀tun, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní agbára àti àṣẹ rẹ. Àìní láti mọ gbé nínú ìfẹ́ òtítọ́ àṣetàn ní ìfẹ́ òdodo ni. Àìní nípa gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà àti òfin àti ìlànà àti òtítọ́ àti òdodo rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́. Àní kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, òye rẹ gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ, ọ̀yà kún fún agbára rẹ. Ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ pọ̀ ní ipá àti agbára àti ní ọgbọ́n, ní ìmọ̀ àti òye, ní ìmísí ní ọ̀tun lójoojúmọ́. Àní láti mọ gbé nínú ìfẹ́, láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, àti mọ ṣe gbogbo nínú òtítọ́ àti nínú òdodo, àní láìsí ẹ̀tàn àti àrékérekè kan nínú, àní gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ àti òfin rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn. Iná ẹ̀mí àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fi gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, gbé wọ̀ mí lódìdí. Sọ mi di alágbára nínú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Èyí tí àti máa tẹ̀lé ìlànà rẹ, àti máa tẹ̀lé òfin rẹ, àti máa ṣe gẹ́gẹ́ bí òfin rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, tó bẹ́ẹ̀ débi pé tí mo fi kọ́ àwọn mìíràn. Olúwa, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè pọ̀ ní ipá àti agbára, ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ̀, láti máa tẹ̀lé òfin àti ìlànà rẹ, láti lè máa ṣe wọ́n, tó bẹ́ẹ̀ débi pé tí mo fi kọ́ àwọn mìíràn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láti jẹ́ àwòkọ́ṣe rere. Bàbá, gbé wọ̀ mí lódidi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà? Olúwa, gbé wọ̀ mí lódidi. Ayérayé o, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódidi. Ìwọ Ọlọ́run alágbára gíga jùlọ, atóbi jùlọ, ìwọ Ọlọ́run mímọ́ mímọ́ jùlọ, àní iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè, Olúwa, gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi máa pọ̀ ní ọ̀tun ní agbára, ní ọgbọ́n, ní ìmọ̀, ní àṣìmísí, ní àṣẹ rẹ, àní láti máa pa òfin àti àṣẹ rẹ mọ́, àní láti máa ṣe gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí òfin, gẹ́gẹ́ bí ìlànà rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ débi wípé àní èmi ó tún máa fi kọ́ àwọn mìíràn, àní láti máa rìn nínú ìfẹ́, nínú àṣẹ rẹ, àní láti máa jẹ́ olóòótọ́ àti òdodo nínú ìfẹ́ rẹ. Bàbá, kún fún ẹ̀mí àti agbára rẹ, iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, èyí tí mo fi máa pọ̀ ní àṣẹ rẹ, ní ìfẹ́ rẹ, ní ìmísí rẹ, èyí tí mo fi máa ṣe ìfẹ́ rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, dé èmi ó ti máa gbé nínú ìfẹ́, ní òtítọ́ àti òdodo àìṣẹ̀tàn ni, èyí tí bẹ́ẹ̀ dé pé tí mo fi kọ́ àwọn mìíràn, àní láti máa gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, láti máa rìn nínú ìlànà rẹ, láti máa pa òfin àti ìwà kún fún ẹ̀mí lẹ́mí àti agbára rẹ, láti máa jẹ́ àwòkọ́ṣe rere àti àpẹẹrẹ rere, àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ nínú ìlànà fún gbogbo àwọn mìíràn. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Ayérayé, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Atóbi jù, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi máa rìn nínú àṣẹ rẹ, nínú ìfẹ́ rẹ, nínú ìlànà, nínú ìtọ́ni ìkọ́ni rẹ, èyí tí mo fi máa jẹ́ àwòkọ́ṣe àti àpẹẹrẹ rere fún àwọn mìíràn ṣe, àní nípa kíkọ́ wọn, nípa títọ́ wọn láti máa rìn nínú ìfẹ́, nínú àṣẹ rẹ, Olúwa, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa pọ̀ ní ìbẹ̀rù rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo nínú ayé mi, èyí tí ìfẹ́ rẹ ó fi máa gbilẹ̀ ní ọ̀tun ní ọ̀tun sí ní ojoojúmọ́ nínú ayé mi, èyí tí mo fi máa kún fún ìbẹ̀rù rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo nínú ayé mi, èyí tí ìfẹ́ rẹ ó fi máa gbilẹ̀, tí ó fi máa gbòòrò, tí ó fi máa sanra sí nígbà gbogbo nínú ayé mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ayé rẹ. Bàbá, gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi máa pọ̀ sí ní ojoojúmọ́, àní nígbà gbogbo, àní ní ìbẹ̀rù rẹ, àní ní òtítọ́ àti ní òdodo rẹ, àní tí ìfẹ́ rẹ ó fi máa gbilẹ̀, yóò fi máa gbòòrò sí, yóò fi máa sanra sí nígbà gbogbo nínú ayé mi. Èmi àní mọ́ bẹ̀rù, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún fún agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún fún agbára rẹ, àní kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún fún agbára rẹ. Èyí tí mo fi máa pọ̀ sí lágbára nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní ní ìbẹ̀rù rẹ, èyí tí ìbẹ̀rù rẹ nínú ayé mi yóò fi máa sanra sí lójoojúmọ́, èyí tí ìbẹ̀rù nínú ayé mi yóò fi máa pọ̀ sí lójoojúmọ́, èyí tí mo fi máa ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní ohunkóhun tí mo bá wà, níbi gbogbo tí mo bá wà, àní tí ìfẹ́ rẹ ó fi máa sanra sí lójoojúmọ́ ayé mi, èyí tí ìfẹ́ rẹ ó fi máa gbilẹ̀ sí nígbà gbogbo nínú ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ o, ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ, ó yá, kún fún ẹ̀mí àti agbára rẹ, ayé, kún fún ẹ̀mí àti agbára rẹ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Atóbi jù, wọ̀ mí ní agbára, ó yá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa, wọ̀ mí ní agbára, ó yá, kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó fi lè máa tayọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi, èyí tí èmi ó fi lè jẹ́ alágbára nínú rẹ̀. Nígbà tó bá pa òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́, ìgbà gbogbo ló máa tayọ, ìgbà gbogbo ló máa kún fún ẹ̀mí mímọ́, ìgbà gbogbo ló máa jẹ́ alágbára láti máa kọlù, láti máa lé wọn bá, àti láti máa kọlù wọn, láti máa lọ̀ wọ́n lúlú àti láti máa gba ẹ̀tọ́ rẹ padà. Èyí yóò wá mú kó wá jẹni tí ó ní ìfọ̀kànbalẹ̀ lọ́pọ̀lọpọ̀. Èyí yóò mú kó jẹni tó yẹ pé kí ni, ó kún fún ire lọ́pọ̀lọpọ̀. Èyí yóò mú kí ọjọ́ rẹ kó pẹ́ lórí alààyè, ò ní kú ṣáájú ọjọ́ rẹ láéláé. Pẹ̀lú rọrùn àti ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà ló sì máa fi lu gbogbo ọjọ́ ayé rẹ. So káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Àyẹ, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ jẹ́ alágbára nínú ẹ̀ nígbà gbogbo, láti mọ lé wọn bá, láti mọ kọlù wọn, láti mọ lọ̀ wọn lórí gbogbo àwọn ẹni, àwọn ẹni bí àwọn ẹni búburú ènìyàn ni. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi ò mọ̀ pọ̀ ní àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn àti àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ire yóò sì mọ jẹ́ tèmi ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi máa jẹ́ alágbára tó jẹ́ alágbára, aláṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ nínú rẹ̀. Èyí tí mo fi lè jẹ́ iná àrá àti àpáta jìgbòlò nínú rẹ̀. Àyè láti mọ lé wọn bá, àyè láti mọ kọlù wọn, àyè láti mọ lọ̀ wọ́n lóló, ìyẹn àwọn ẹni bí àwọn ìka, àwọn ẹni òkùnkùn, àwọn ẹni búburú wà, gbogbo ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo ni àwọn akónilẹ́rù, àwọn akónilẹ́rù ni. Ìtẹ́ pé mi ó sì gba gbogbo gbogbo pátápátá, èyí tí mo jó lẹ́yìn pátápátá láì kọ ẹyọ kan, èyí tí mo sì mọ gba gbogbo tí ń ṣògo àti kúmọ̀ àti nípa kó lọ́wọ́ pátápátá, àní tẹ̀lé tẹ̀lé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè pọ̀ ní ẹ̀mí gígùn, èyí tí mo fi lè pọ̀ ní àlàáfíà, èyí tí mo fi lè lọ́jọ́ gígùn gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ rẹ̀, èyí tí mo fi lè mọ̀ pé ní àlàáfíà, ní oríire gbogbo, ní ìfọ̀kànbalẹ̀, nínú ìdẹ̀ra. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, ó yá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi wá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fi wá gbé wọ̀ mí lódìdí. Àtòbí kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ iná àrá àti àpáta jìgbòlù, iná ajónirun, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé iná ṣáájú rẹ̀, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ àpáta ìjìgbòlù, iná àti àrá ajónirun, láti mọ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú run gbogbo run, láti mọ gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn pátápátá, láti mọ jẹ́ aṣẹ́gun tó jẹ́ aṣẹ́gun lọ nígbà gbogbo nínú rẹ̀, àti láti mọ gbàgbọ́, láti mọ kó èrè ayọ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí o. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lódìdí. Èmi àní èmi náà ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ àpáta ìdìgbòlù, alágbára tó dára nínú rẹ̀, iná àti àrá ajónirun àì nínú rẹ̀, láti mọ ọrùn gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú run gbogbo run, àì láti mọ fọ́ ohun tuntun, láti mọ lọ̀wọ́ lólò, àì láti mọ jó wọn tó àwọn àtijọba àti gbogbo pẹpẹ wọn àti gbogbo ìgbìmọ̀ wọn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára èyí tí mo fi lè kọlù wọn, tí fi lè wọ̀ lólò, èyí tí mo fi lè gba gbogbo tíṣe tó àti pé àtògùn àti ìrèmí padà. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́. Èyí ẹ̀mí àti agbára gbogbo obìnrin fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Sọ mí di alágbára nínú àti àpáta ìdìgbòlù nínú rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ iná àti àrá àtàpàtà ìdìbò nínú rẹ̀, èyí tí ń dàbí padà sórí níbi àṣàṣe padà sórí alásàsì, èyí tó túmọ̀ sí wípé èyí tí mo fi di ẹni tí a kì í robi sí, tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun, tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè jẹ́ àpáta ìjìgbòlù àti iná àti àrá ajóni nínú rẹ̀, èyí tí a kì í robi sí, tí a kì í dìtẹ̀ mọ́, tí a kì í gbógun tì, èyí tí ń dà ibi padà sórí níbi àṣàṣe padà sórí alásàṣe, ègún padà sórí lẹ́gùn, èpè sórí lẹ́ padà sórí lépè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi di aṣẹ́gun tó di aṣẹ́gun lọ nínú rẹ̀, alágbára tó di alágbára nínú rẹ̀, àyè tí mo fi di ẹni tí a kì í tí a kì í títẹ̀, tí a kì í gbógun tí a kì í rọ lẹ́nu, èyí tí ẹ wá gbára iná ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ń dá ibi padà sórí ibi àṣàṣe padà sórí ègbé padà sórí ègbé, ègún padà sórí lẹ́gùn. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́yìn. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ó yá sọ mí di agbára nínú rẹ̀, aṣẹ́gun tó di aṣẹ́gun lọ nínú rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó fi mọ́ ṣe rere ní gbogbo ọ̀nà mi, èyí tí èmi ó fi lè máa tayọ ní gbogbo ọ̀nà mi, èyí tí mo sì máa ní àṣírí ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tí mo sì fi máa kórè ayọ̀ èyí tó kún fún ògo, ọlá, wúrà àti fàdákà tó rere gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, agbówọ̀ mi lódìdí. Àtóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, agbówọ̀ mi lódìdí. Ológo tó di ògo, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, agbówọ̀ mi lódìdí. Èyí tí mo fi mọ tayọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí mo fi mọ ṣe rere ní gbogbo ọ̀nà mi nígbà gbogbo lọ́jọ́ ayé mi gbogbo, èyí tí mo fi mọ lọ àlùyọ ní gbogbo ọ̀nà, èyí tí ohun rere gbogbo àní ó fi Já ṣe rọrùn fún mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ibi tí mo bá dé. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dáwọ́ gbé wọ̀ mí lódìdí. Àtóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fi gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún wúrà, fàdákà, oore ayọ̀, ògo lọ́pọ̀lọpọ̀, èyí tó bẹ̀ tí kí o ṣẹlẹ̀ láti gbà débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé wọn sì mọ kún fún ìgbàlà rẹ̀, àní wọ́n sì mọ gba Kristu lóba tó gbàlà wọn, àní ayé wọ́n sì mọ fògo àti fún Ọlọ́run alààyè nípasẹ̀ títí wọn náà. Àmọye gba àwọn ènìyàn, àní wọ́n sì mọ rí ìgbàlà, ìyá ayé tí wọn sì mọ kún fún ìgbàlà rẹ̀, ìṣe ogo yìí yóò sì mọ jẹ́ tẹ̀lé nínú ayé títí wọn náà. Bàbá, iná ẹ̀mí àtàgbára mo fẹ́ gbé wọ̀ mí lójijì o. Iná ẹ̀mí àtàgbára rẹ̀, àní tí mo fi pọ̀ ní pàtàgbára nínú rẹ̀, èyí tí mo fi mọ ṣorere ní gbogbo ọ̀nà mi, èyí tí mo fi mọ tayọ ní gbogbo ọ̀nà mi, èyí tí mo fi mọ ní àṣírí ayọ̀ nígbà gbogbo ní gbogbo ọ̀nà mi, èyí tí ìran rẹ̀ gbogbo fi wá sí mo ṣe láì múre àkàndá ni mọ́. Olúwa kún fún ẹ̀mí mọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ìlọ́jọ́ ní ṣe mọ́, àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, ọ̀yá, mú mi wọnú ògo mi lọ pátápátá, mú mi wọ ibi gíga mi lọ pátápátá. Ire ayọ̀ gbogbo kò tó gbọdọ̀ nira fún mi láti mọ ṣe mọ́. Ìgbéga kò tó gbọdọ̀ nira fún mi láti mọ ní mọ́. Ìṣerere kò tó gbọdọ̀ nira fún mi láti mọ ṣe mọ́. Láti àkókò lọ kí n bẹ̀rẹ̀ sí ní àṣírí ayọ̀ ohun rere. Gbàdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè àti Jésù Kristi, ó yá gbé mi ga, ó yá gbogbo ọdún ògo lọ pátápátá, gbogbo ọdún ìṣeré lọ pátápátá, àní gbé mi lọ síbi gíga pátápátá, àní ìtítayọ gílékè, àní kò tó gbọdọ̀ nira fún mi mọ́. Ìgbéga, àní kò tó gbọdọ̀ nira fún mi mọ́. Àní láti mọ gba ìgbéga ọ̀tun lójoojúmọ́ kò tó gbọdọ̀ nira fún mi mọ́. Láti mọ ní àṣírí ayọ̀ rere kò tó gbọdọ̀ nira fún mi mọ́. Àní láti mọ lékè sáà nínú oríire ṣíṣe kò tó gbọdọ̀ nira fún mi mọ́. Ó àní gbogbo oríire tó kún gbogbo fún, àní kò tó gbọdọ̀ nira fún mi láti ní mọ́. Àní láti mú kó tó mi lọ́wọ́ mọ́. Láti mọ ní àkójọ ayọ̀ oríire gbogbo kò tó gbọdọ̀ nira fún mi mọ́. Àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi, ó yá gbé mi lọ síbi gíga, àní mú wọnú ògo mi pátápátá. Àní láti àkókò lọ, àní kò tó gbọdọ̀ nira fún mi láti ṣe rere mọ́, kò tó gbọdọ̀ nira fún mi láti mọ tayọ mọ́, kò tó gbọdọ̀ nira fún mi láti mọ làlùyọ mọ́, àní kò gbọdọ̀ nira fún mi mọ́, àní láti mọ gbó rere ṣe gbogbo rere tọkùn mi fẹ́ yà, kò tó gbọdọ̀ nira fún mi láti mọ tẹ̀mí lọ́wọ́ mọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo ilẹ̀kùn ire, ìgbéga, ayọ̀ àti ìṣerere mi pátápátá, ó yá ṣí fún mi. Gbogbo ilẹ̀kùn ayọ̀, ìgbéga, ìṣerere mi pátápátá, ó yá ṣí fún mi. O láti àkókò lọ kí n di ẹni tí gbogbo àgbáyé mọ̀ kí kú oríire, àṣírí ayọ̀, oríire ayọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni eléyìí o, láti inú májẹ̀mú àtàgbára Ọlọ́run alààyè mo ti ń sọ̀rọ̀ wá, mo ń sọ̀rọ̀ jáde o. Ó yá, gbogbo ilẹ̀kùn ọ̀run àìṣerere mi, gbogbo ilẹ̀kùn gbéga àti àṣeyọrí mi, ní orúkọ Jésù, mo ní o ṣí pátápátá. Àní láì kù síbi kankan, àní o ṣí pátápátá. Gbogbo ilẹ̀kùn ayọ̀ mi, gbogbo ilẹ̀kùn gbéga mi, gbogbo ilẹ̀kùn ìṣerere mi, gbogbo ilẹ̀kùn ìbùkún mi àti ọ̀run àti ti ayé, ó yá, ẹ ṣí pátápátá ní orúkọ Jésù, mo ní ẹ ṣí pátápátá. Láti àkókò lọ, ó yá, àní àṣírí ayọ̀ kò tètè bẹ́ẹ̀ ní láti sin lọ. Àní kò tún wọ, kò tún nira fún mi láti mọ ṣe rere mọ́. Àní kò tún nira fún mi láti mọ tayọ mọ́. Kò tún nira fún mi láti mọ àpò, láti mọ ní àpò, láti mọ ní àṣírí ayọ̀ rere mọ́. Àní kò tún nira fún mi láti mọ kó rere jọ. Àní kò nira fún mi láti mọ lékè sá mọ́ ní orúkọ Jésù. Láti àkókò yìí lọ, àní gbogbo àgbáyé, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí kí mi kú oríire. Àní láti sọ, àní gbogbo àgbáyé pátá, àní kí n jẹ́ tí wọ́n mọ̀ kí kú oríire sẹ́. Àní láti sọ, mo jẹ́ tí gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí kí kú oríire. Gbogbo ilẹ̀kùn ayọ̀, ìgbéga, ìṣeré mi àti ọ̀run àti táyé àti ìsàlẹ̀ àti tinú mi, ní orúkọ Jésù, yá ṣe pátápátá fún mi sẹ́. Àní ṣe pátá fún mi ní orúkọ tí bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́ sọ̀rọ̀ àṣetẹ̀lé tẹ́jà àti inú àánú àti oore ọ̀fẹ́ láti májẹ̀mú Ọlọ́run alààyè wa àti Jésù Kristi, yá ṣe fún mi pátápátá. Àní láti àkókò lọ, mo jẹ́ tí gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí kí kú oríire. Àní mo jẹ́ tí gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí bá yọ̀, àní oríire, àṣírí oríire ayọ̀ pátápátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ògo ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, nítorí pé àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè àti Jésù Kristi bẹ lórí mi. Àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè àti ti Jésù Kristi ó ń fọ̀n lórí ayé mi. Ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ní tàn tuntun ju tàtẹ̀yìnwá lọ, bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo fún mi ju tàtẹ̀yìnwá lọ. Ó yá bẹ̀rẹ̀ sí mú mi sọ̀rọ̀ nínú níbi gíga ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ògo ayé mi, Àní torí pé àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run àti Jésù Kristi ó ń fọ̀ lórí ayé mi, ó wà pẹ̀lú mi, àní kò fi mí sílẹ̀. Èyí mo ṣe pa ní àṣẹ olórúkọ Jésù. Ó yá, bẹ̀rẹ̀ sí yọ tuntun fún mi ní òkè níbi gíga ju àti wá lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí mú mi fọ̀, bẹ̀rẹ̀ sí mú mi sọ̀rọ̀ nínú ògo, nínú ọlá, nínú ibi gíga ju àti wá lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí gbilẹ̀, bẹ̀rẹ̀ sí gbòòrò sí fún mi ní ọ̀tun ju àti wá lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí tàn fún mi ní ọ̀tun tí wá lọ. Àní níbi gíga, níbi ògo tó tayọ, tó lè fẹ́, tí ò lẹ́gbẹ́, tí ò lójúmọ̀, tí ò nákàwé, tí ò náfijọ. Ooo, àní ìwọ ògo ayé mi, ó yá, búyọ fún pápátá ìtọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àní ohun rere tẹ́nìkẹ́ni ò ṣe nínú ọ̀ràn mi, àní nínú ọ̀ràn mi, ó yá, àní kó lè bẹ̀rẹ̀ ṣiṣẹ́ fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, nítorí pé àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè àti ti Jésù Kristi àní ó wà pẹ̀lú mi, ó sì ń fọ̀ mi síbẹ̀ jésù yóò sì mọ̀ fọ̀ títí ayé pẹ̀lú ìwọ ògo ayé mi. Ó yá, búyọ pápátá. Ó yá, bẹ̀rẹ̀ sí tàn fún mi níbi gíga. Ó yá, ní ọ̀tún, bẹ̀rẹ̀ sí tàn fún mi ju àti wá lọ. Ó yá, búyọ fún mi àti ó yá, bẹ̀rẹ̀ sí gbìnlẹ̀ ní ọ̀tún fún mi àti wá lọ ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí fún mi ju àti wá lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti Síónì wá. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, ẹnikẹ́ni nínú yín yóò tún sí nínú àhámọ́ àti dàbí ìdíwọ́ kankan mọ́. Ó yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì àti ìṣàyẹ̀wò fún mi, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, nítorí pé oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run àlàyé ti dá yín láre. Kò tún sí ìdíwọ́ àti ìdènà kankan fún wọn, ẹnikẹ́ni tó ní pàtàkì àti dín lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni kò tún sí ẹnikẹ́ni tó tún lè fi ìdíwọ́ àti ìdènà sí àárín èmi àti ẹ̀yin mọ́. Ó yá, láti àkókò yìí lọ, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì tọ̀ mí wá, àti tẹ́fì tí fi tọ̀ yín lọ, àbí tẹ́fì padà wá láti jíṣẹ́ àyẹ̀mí fún mi, ó yá, láti àkókò yìí, ọkọ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà àfẹ́dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànwọ́ alátìlẹ́yìn fún mi, àì láti ibi mímọ́ láti Síónì wá, gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ooo, àní ìdíwọ́, ìdènà àti ìdàkúndó kankan kò sí fún yín mọ́, kò sí fún yín mọ́. Kò sí ohunkóhun kan tó tún pé tó tún là wá láàrin, tó tún là wá láàrin mọ́ láti pé kẹ́nìkan mọ̀ sí lójú tó kẹ́nìkan mọ̀ sí dọ́dọ̀ láàrin mọ́, nítorí pé oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run àti Jésù Kristi ó ti dá wa láre pápátá, ó ti dá yín láre pápátá, ó ti bà gbogbo tí ń ṣe ìkó àti májèmá àti ẹtì gbogbo ìdíwọ́ bó bá jẹ́ ní orúkọ Jésù Kristi. Ó yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, àìnítẹ́ fìtọ̀ mi àti fìtọ̀ yín lọ láti pàdé ara wa, láti jíṣẹ́ àròyé fún mi, láti sọ mí di ògo ńlá, ògo ayérayé, ògo àgbáyé pátá, láti sọ mí jẹ́ ní òkè yìí tí kò lè wálé mọ̀ lálẹ́, láti sọ mí di ogún láti ẹnì kò lè dojú kọ bí kò ṣe gbọ́ òun mọ̀ oríṣà, àì láti sọ mí jẹ́ ẹni tí ó ń ṣàṣírí àyò rere nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, láti sọ mí jẹ́ ẹni tó ń tayọ tí ìrere gbogbo wá sí mi ṣe nígbà gbogbo. Ó yá, lórúkọ Jésù yẹ, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì tọ̀mí àti fìtọ̀ ní àtàpàdé ara àti àti jíṣẹ́ fún mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní ìrọ̀rùn láti bí mẹ́ta àti láti Síónì wá lèmi ọmọ orí bá ẹ̀yin tí a ti ṣètò sílẹ̀ fún mi fún gẹ́gẹ́ bí olórí aláàánú lọ́wọ́ láti lẹ̀ fún láti bí láti Síónì wá láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wá. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣe tẹ́fì tọ̀mí àti tọ̀mí àti padà ara wa, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni òye padà àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A kọ wípé ilẹ̀ gbígbẹ ni àwọn ọlọ̀tẹ̀ ń gbé. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀yin abínú ògùn, ẹ̀yin anírayọ lẹ́nu ayé mi, ẹ̀yin afúngunjà ní ayé mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ lọ ṣègbè sí ilẹ̀ gbígbẹ. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ lọ sí kíni? Ẹ lọ ṣègbè sí ilẹ̀ gbígbẹ, nítorí pé a kọ wípé ilẹ̀ gbígbẹ ni àwọn ọlọ̀tẹ̀ ń gbé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbólóhùn kan péré náà ni àṣà ti kọ wípé ilẹ̀ gbígbẹ ni àwọn ọlọ̀tẹ̀ gbé. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, gbogbo ẹ̀yin ayọ́lẹ́ra ní afúngunjà ní ayé mi, gbogbo ẹ̀yin àní aláì olùdàgbé olùdó àbòdì ní ayé mi, wọ́n sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé gẹ́gẹ́ bí àṣẹ fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ó yá, láti àkókò yìí lọ, gbogbo yín pátá àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ lọ ṣègbè sínú ilẹ̀ gbígbẹ, èyí tó nípa àti fìdí rẹ̀ múlẹ̀ láti inú ìwé mímọ́ wípé ilẹ̀ gbígbẹ ni gbogbo àwọn ọlọ̀tẹ̀ gbé. Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ ogún àti ṣeré àti gbígbà mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ́lẹ́ra ní adá dúró fún ayé mi, ní orúkọ Jésù, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé. Ó yá, àní àti ẹ̀yin àti gbogbo agbára yín tẹ̀, àti ẹ̀yin àti gbogbo ìgbìmọ̀ yín àti ìjọba ayé, àní mo fà yín amọ̀dáná sun yín. Ó yá, ẹ lọ ṣègbè sílẹ̀ gbígbẹ. Àní orúkọ Jésù, mo fà yín amọ̀dáná sun yín. Ó yá, ẹ lọ ṣègbè sílẹ̀ gbígbẹ. Àní mo fà yín amọ̀dáná sun yín. Àní ẹ lọ ṣègbè sílẹ̀ gbígbẹ. Àní torí pé kò sí àánú àtọ̀rẹ̀ fẹ́ kankan fún yín mọ́. Ó yá, ẹ kọjá lọ sí ẹ̀mí lọ ṣègbè nígbà tí gbogbo agbára yín, nítorí pé àti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ wípé ilẹ̀ gbígbẹ ni gbogbo àwọn ọlọ̀tẹ̀ gbé. Gbogbo ẹ̀yin abínú òwò abínú anínára ayé ayé mi, gbogbo ẹ̀yin alátakò agbòdùjọ́ àbìdìnà fún láti ṣe rere, ó yá, ẹ lọ ṣègbè sí ilẹ̀ gbígbẹ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣegbáyọ̀ tó tún ṣe nínú ayé mi ní ọjọ́ tòní, nípa ìfẹ́ rẹ ètò tayọ tí ọ̀lẹ́gbẹ́ tí ò ní díwọ̀n.
Lẹ́ẹ̀kan sí, síwájú àti síwájú, mo gba ògo àti ìyìn lọ. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára àti àṣẹ àti ìjọba láti mọ sọ̀kalẹ̀, láti mọ kọ́ mi, láti mọ tọ́ mi, láti mọ fi mọ́, láti mọ mú mi ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ̀, kí èmi má bàa ṣe sọnù, pàápàá jùlọ kí n má bàa ṣe pàdánù ìjọba Ọlọ́run. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo, ìyìn, ọlá padà sọ́dọ̀ rẹ. Òó, fún gbogbo rere ayọ̀ tí wọ́n tún ti ṣe nínú ayé mi ní ọ̀tun, fún gbogbo ìdè àtogun tí wọ́n tún ti ṣe nínú ayé mi ní ọ̀tun, àní fún gbogbo ìràpadà tí wọ́n tún ti ra ayé mi padà ní ọ̀tun, àní fún gbígbọ́ tí wọ́n tún gbọ́ tèmi tó tún ṣe mí ní ògo, tó tún bùkún, tó tún gbé mi ga, tó tún gbé mi lórí sókè ní ọ̀tun. Ẹ̀mí àwọn wòlíì, ìfẹ́ ńlá ní èyí, oore ńlá ní èyí, àánú ńlá ní èyí, ìyọ́nú ńlá ní èyí. Mímọ́ mímọ́ jọ̀ọ́, gba ọpẹ́ àti ìyìn mi, nítorí pé nípa ìfẹ́ tí ò lẹ́gbẹ́, tí ò lójúwọ̀n, tí ò lákàwé, tí ò láfijọ, ìlò fi ṣe èyí fún mi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn orúkọ, mo sọ wípé o ṣé. Èyí tí mo ṣe ké o lẹ́ẹ̀kan sí ní orúkọ Jésù Kristi, síwájú àti ọjà, mo gba gbogbo ògo lọ, mo gba gbogbo yìí lọ, mo jẹ́rìí agbára rẹ sọ. Iná Ẹ̀mí Mímọ́, ìmísí àtagbára àti àṣẹ rẹ, á túbọ̀ sọ̀kalẹ̀ tí mo sì sọ̀kalẹ̀. Iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, ìmísí rẹ àti àṣẹ rẹ, á túbọ̀ sọ̀kalẹ̀ tí mo sì sọ̀kalẹ̀ lọ, á túbọ̀ kọ́ wa, á túbọ̀ tọ́ wa, á túbọ̀ darí ẹnì kọ̀ọ̀kan, á túbọ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa níyè láti mọ gbé nínú ìfẹ́, nínú àṣẹ, láti mọ ohun tó tàtọ́ yìí láti mọ ṣe àti ìrìn tó yẹ káàrin, láti mọ sọ ká má bàa pàdánù ìjọba ológo jùlọ, àní ká má bàa yọ ayé ayé asán. Bàbá, lórúkọ Jésù, láti mọ sọ iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ àtijọba rẹ kalẹ̀, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ ìyẹn lógo, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ ti bó jẹ́ tẹ̀rọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń súnmọ́ ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. So fún ìdí èyí, ẹ jẹ́ ká palẹ̀ ọkàn wa mọ́. Inú mi dùn wípé àwa náà ti rí wípé gbogbo nǹkan tún tẹ̀síwájú, a tún tún ní àwọn ohun èlò orin mìíràn láti fi yin Ọlọ́run lógo. Nítorí túmọ̀ sí wípé ẹ jẹ́ ká múra sílẹ̀ dáadáa láti jó, láti yin Ọlọ́run lógo, láti gbé orúkọ Ọlọ́run ga. Nítorí pé kí ni? Ó sọ pé jẹ́ kí gbogbo tí ó ní ẹ̀mí kí ó yin Ọlọ́run. Ó ti sọ wípé ẹ fi dùrù àti ohun èlò oríṣiríṣi yin Ọlọ́run. Èyí tí mo ti gbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, a tún ní dùrù pẹ̀lú láti mọ fi yin Ọlọ́run. Nígbà tó bá tún yá, a tún ní àwọn ohun èlò mìíràn láti mọ fi yin Ọlọ́run lógo. Ìyìn wa lójoojúmọ́ yóò mọ pọ̀ sí i. So ọ̀sẹ̀ tí ń bọ̀ yẹn ní Monday, Tuesday, òun ni ìyìn ọjọ́ 2 tí ó parí oṣù. Lẹ́yìn rẹ̀, Wednesday, Thursday, Friday, òun ni ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. So ẹ jẹ́ ká mọ palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo. Bá sì ṣe ń palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo, ẹ̀rí ayọ̀ wa yóò mọ pọ̀ sí lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí n lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run àwọn ọlọ́run, bàbá mi àtọlọ́run mi, Olúwa àwọn olúwa, fún mi nírànwọ́ rẹ. Ayérayé bàbá, kí n lè ro ká gbogbo ayé. Ológo dídán o, lọ́lá orúkọ rẹ. Ẹ̀rù jẹ̀jẹ̀ o, bàbá mi àtọlọ́run mi, èmi ni má ṣe bẹ̀rù, fún mi nírànwọ́ rẹ. Àtìlẹ́yìn òtítọ́ kí lérò ká gbogbo ayé. Ọba tí kì í dojú tì ní o, lọ́lá orúkọ rẹ. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn. Àmọ́ rírì títóbi àtagbára àti ìyanu Ọlọ́run ayé wa. Gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ ìyìn ọ́. Àní àtàwọn tí a wà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa tí wọ́n wò wá, a sọ wípé o ṣé o fún ìfẹ́ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún iṣẹ́ ìyanu, iṣẹ́ ìgbà tó ń ṣe ní ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún ìfẹ́ rẹ èyí tó fi ń bá wa ṣe láì wo ti ẹ̀ṣẹ̀ àti ìwà búburú. A sọ pé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó gbé wa tayọ ní gbogbo ọ̀nà. A ó mọ̀ lékè ṣáni. Àní àti pa òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́ nípa oore ọ̀fẹ́ tí Bàbá, Ẹ̀mí àti Mímọ́ kò ní nira fún wa láéláé. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ní ojoojúmọ́, a mọ̀ pọ̀ ní agbára, ọgbọ́n, ìtìmọ̀ àti Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Àṣẹ ọ̀run sì gùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 Hallelujah. Ògo f'Olúwa.